Wẹ́rẹ́ báyìí ni àṣírí náà tú ní òpin ọ̀sẹ̀ tó kọjá yìí o, nígbà tí wọ́n ròyìn ipa tí obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí, ìyẹn ìyàwó ààrẹ Muhammadu Buhari, Alhaja Aisha Muhammadu Buhari, tí wọ́n ròyìn ipa tó kó lórí bí ààrẹ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bó ṣe di ààrẹ o. Kì í ṣe ìròyìn mọ́ wípé ọ̀pọ̀ àwọn alágbára, ìyẹn àwọn tí wọ́n náà ń darí ìjọba ààrẹ Muhammadu Buhari lábẹ́lẹ̀, ìyẹn àwọn kàbá ìní kò gba ti Tinubu rárá. Kódà wọ́n sọ débi pé Buhari tí fún rẹ̀ náà, òun náà ò fẹ́ràn Tinubu, nítorí pé wọ́n ní pé ó rí Tinubu gẹ́gẹ́ bí oníjẹgúdújẹrẹ́ ẹ̀dá. Ṣùgbọ́n pẹ̀lú bọ́n ṣe wá ṣọ̀tẹ̀ tó yìí, tí wọ́n ṣe ọ̀pọ̀ àwọn ìjàmbá sílẹ̀ fún Tinubu, kódà tí Tinubu fẹnu ẹ̀ sọ pé nítorí òun náà ṣe pààrọ̀ owó tó fọ ọ̀wọ́n gógó owó àti ọ̀wọ́n gógó epo, Aṣíwájú Bọ́lá Ahmed ó sì padà jáwé olúborí. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ lópin ọ̀sẹ̀ tó kọjá yìí pé ọ̀pọ̀ àwọn kàbá àti olórí wọn pátápátá tó jẹ́ ọmọ ẹ̀gbọ́n fún Buhari, ṣùgbọ́n tó ju Buhari lọ́jọ́ orí lọ bí ọdún 2, ìyún Malam Mamman Daura àtàwọn míì ní iléeṣẹ́ ààrẹ tí wọ́n jẹ́ àwọn tí Buhari tí ò lè tijú wọn láwọn ló lọ bá Buhari tán kó ọ̀rọ̀ sí lórí pé kó má ṣàtìlẹ́yìn fún Tinubu. Ṣùgbọ́n Alhaji Atiku Abubakar ti ẹgbẹ́ òṣèlú PDP ìní kò ṣàtìlẹ́yìn fún, nítorí pé ọmọ Fúlàní bíi tàwọn ni, àti pé yóò lè dáàbò bo àwọn, ìyẹn pé ó bá gbàjọba kò ní lè máa tú ìdí ìjọba wọn wò, bẹ́ẹ̀ ni kò ní lè máa tàbùkù ìjọba wọn. Lẹ́yìn tí wọ́n náà bá Buhari sọ̀rọ̀ iná ní Buhari náà gbà tóun náà sì bẹ̀rẹ̀ sí ní máa gbé ogun ti Tinubu. Ṣùgbọ́n o, níṣe ni wọ́n ní ìyàwó Buhari tó fẹ́ràn Tinubu, wọ́n ní níṣe lòun náà kó ipa takuntakun, níṣe ló ló ń bọ́ ọkọ ẹ̀ tó rán létí pé kó má jẹ́ káwọn dá lé olóore, kó rántí pé Tinubu kó ipa ńlá, ipa tí ò kéré, ipa takuntakun láti jẹ́ kí ó di ààrẹ ní ọdún 2015 àtọdún 2019. Wọ́n ní gbogbo ìgbà ní àṣà ń tẹ̀ mọ́ ọkọ̀ ìlétí. Ṣùgbọ́n o, lásìkò tí ètò ìdìbò ń súnmọ́ iná láwọn kàbá ni wọ́n bá Àtìkù ní wọ́n bá ṣe ìpàdé pé títí títí tí ìbò náà fi parí, kò gbọ́dọ̀ máa fẹnu tàbùkù ìjọba àwọn, kò gbọ́dọ̀ máa tú àṣírí ìjọba àwọn síta, àti wípé tó bá gba ìjọba náà bẹ́ẹ̀ náà ni yóò rí o. Ìdí èyí gan ìlà gbọ́ pé ó fi jẹ́ pé Àtìkù kò lè fi gbogbo ẹnu àtẹ ẹnu ẹ̀ kó fi bújọba APC ní gbogbo ìgbà tó ń polongo. Kódà wọ́n ló ń bi gbogbo àwọn ọmọ ẹlẹ́yìn ẹ̀nu pé pẹ̀lú bí APC ṣe bà Nàìjíríà jẹ́, ìyẹn gan ló yẹ kí Àtìkù tẹnu mọ́. Ṣùgbọ́n tí wọ́n ní Àtìkù àdéhùn táwọn kàbá ti ṣe fún pé kò gbọ́dọ̀ ṣe láti sọ́dọ̀ ààrẹ ìlú ń tẹnu mọ́ o, ìlú ń pamọ́ tí ò fi jẹ́ kó sọ̀rọ̀ síjọba Buhari. Kódà lásìkò ọ̀wọ́n gógó ewó èyí tí wọ́n náà fẹ́ fi ran Àtìkù lọ́wọ́ láti fi ba APC jẹ́ káràlú lè kórìíra wọn, Àtìkú Abubakar rántí pé kò tó sọ̀rọ̀ náà ńgbà náà, níṣẹ́ ló tún gbóríyìn fún ìjọba Buhari pé ọ̀wọ́n gógó owó náà bá ṣe pààrọ̀ ẹ̀ ó dáa. Ṣùgbọ́n ńgbà tí ọ̀rọ̀ náà tó jẹ́ káwọn aráàlú tó ń ṣépè fún tó ń kọ̀yìn sí i ló yí padà, ló yí òun padà. Ṣá o, a gbọ́ pé nígbà tí ètò ìdìbò náà kù díẹ̀ ní Buhari rí àwọn àṣírí kan èyí tó fi rí pé àwọn tó pè ń kàbá àtàwọn tó súnmọ́ àwọn náà ṣe àwọn àṣemáṣe kan tó jẹ́ bí jẹgúdújẹrá. Wọ́n lè ló jẹ́ kí bàbá náà yí ọkàn padà pẹ̀lú bí ìyàwó ẹ̀ Aisha ṣe ń bẹ̀ ń gbogbo gbà pé bóun bá rí Tinubu gẹ́gẹ́ bí oníjẹgújẹrá, èyí táwọn tó súnmọ́ òun táwọn náà ń ṣe kàbá yìí náà á ṣe ńkọ́ tó tú sóun lọ́wọ́ ẹ̀, àjẹ́ pé kò sí yàtọ̀, kóun kúkú má gbẹ̀ṣẹ̀, kóun ṣàtìlẹ́yìn fún Tinubu. A gbọ́ pé èyí ló bí àwọn ìpàdé bíi méjì sí mẹ́ta tí Buhari bá Tinubu ṣe lásìkò tí ètò ìdìbò súnmọ́, èyí tọ́pọ̀ èèyàn ń wòye ńgbà náà pé kí náà ń sọ, tá a sì gbọ́ pé Buhari padà ṣàtìlẹ́yìn fún Tinubu bó ṣe kù díẹ̀. Ṣùgbọ́n o, ipa kékeré, ipa ńlá nǹkan ni wọ́n ní Aisha Muhammadu Buhari, èèyàn arẹwà obìnrin ìyàwó Buhari tó jẹ́ ọmọ ìpínlẹ̀ Adamawa bíi ti Àtìkù ńlọkọ lórí bí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bó ṣe jáwé olúborí.